Èyí bá ṣe ń di mú yẹn. Let me show you.
Do you know that?
Okay.
Ba, ba, ba. Oh boy, I got complete. Put it in your mouth, eat it.
No, I don't eat this kind of fruit. I only eat Nigeria movie.
He does not eat fruits.
Eat it, Uncle.
Nigeria fruits. I don't eat all these fruits because our fruit yóò pọ̀. Wọn ò gbó. They are ungbó fruits. They, you know, people see, you know, we have mamas and
But don't dey. Mamas abi?
immature, which are the younger ones, the baby ones.
Mamas.
So these are the baby fruits.
Mamas.
It is called mamas.
Imama.
Yeah.
Mamas and mamas.
I put it if I put it that if I that work out.
Mama.
What are you?
Mamas and mamas.
These are the mama's fruits. So they are not strong. So if you eat it, that's why you are not strong. So I don't eat it.
Matured and immature. Only mamas and mamas.
Mo ní mama, èmi ní mamas.
Is that what chopstick?
Like it. Yeah.
So look at it.
I'm in Nigeria here.
That's not pineapple.
I don't use
That one is apple pineapple.
Huh?
eh?
This is apple pineapple.
This one.
Because my Nigerian pineapple doesn't look like this.
Okay. So it's apple pen.
My Nigeria pineapple is mala my pen. I can move pineapple.
If I want to eat fruit, I'll order from Nigeria. They'll deliver it down here through DHL.
You order from South Africa, you love drink.
Does your Nigerian mango look this like? No.
But you did this purple.
Ah.
This purple. That is it.
Olodo.
Hello, video, video.
Olodo. You go to school.
Share.
Is that mango? Is that mango?
Nigeria pawpaw, does it look like this?
Ah. Ọlọ́run ní jẹ́ kí America jẹ́ free.
Èmi ò ní jẹ́ olódo.
Bí bá bí lọ pásítọ̀ pẹ̀lú lọ́nà sówó square.
Swear. We no dey chop that one.
Kí ni tó dàbẹ́ jẹ́? Huh? What's that?
This? You offended me. Oh.
You call that one strawberry.
It is strawberry.
That one is, let me tell you, that's blood. They kill animal. And yeah.
Taste it. Taste it.
Stop.
Look, does this look like blood, y'all?
Look, that's art, animal art. Oúnjẹ ọkàn ewúrẹ́.
See.
That's goat art.
Okay.
Is that why she's stubborn?
You not see blood.
Strawberry nìyẹn.
Is that why she's stubborn?
That's blood. You eat goat heart. That's what you're so. Ṣé strawberry máa yí ó máa colour tongue èèyàn?
Ó mọ̀ ìyá mi lẹ́nu ní ìmọ̀ kan tó fi pa.
Wo bí tongue ẹ̀ ṣe colour.
Wọ́n dá nǹkan sí ni mo fẹ́ mu tẹ́lẹ̀.
Oúnjẹ ọkàn ewúrẹ́.
Yemi, you're not using your chopstick anymore.
I am.
No, use both of them.
Bẹ́ẹ̀ náà ni Yẹmi ṣe wùwà bí ewúrẹ́. Òye ó tún fi kíní chocolate tó fẹ́ fi jẹ fruit.
Mama did chocolate.
Tàbí wọ́n wà mẹ́.
Tó ló ṣe tóbi láti kékeré.
Ìwọ ó láti kékeré. Àbí my phone wey dey couple the black. Nonsense.
Ọmọ fóònù ẹ̀ yìí máa clear gan. Kí ló dé?
Gbogbo yìí fẹ́ mi bóyá dá dúdú. Imú yẹn wá fẹ́.
Camera ẹ̀ make sense o. Phone camera ló sharp tó yìí. Fóònù ẹ̀ gbẹ ju fóònù Bọ́lá lọ.
Àtẹ̀sí èwo lẹ̀ ń lò. Ọ̀nà sọ́bẹ̀.
LG máa wúlò.
Eh? Àbí L G ni?
Ẹ̀kọ́ tó wọn fẹ́ gbé gan owó alọ́.
Àbí L L L G. Yemi,
Yẹ̀mí, why is this nonsense you are doing?
Let me see.
Because you are abusing Chinese pẹ̀lú kan tó ń ṣe.
Okay.
Ìjọba ara bíbá máa take it personal pẹ̀lú.
I think about that someone.
Wọ́n fi kan wí ni.
Òyìnbó kárí. Ọlọ́run á dá àwọn èèyàn gbà. Wọ́n máa tó igi méjì jọ, wọ́n á fi máa jẹ rice.
No, rice one kò ń dà wóró ẹ tẹ́ ló ṣe lè rí ṣe.
Rice wọn máa ń dì.
But noodles ló máa fi jẹ jù.
Noodles tó bá ń kó báyìí, kò ń jó wọn lẹ́nu.
Ah, yeah, man, take another one. I love my fish noodles in
Noodles yẹn omi swimming pool ló máa ní.
Wọ́n máa gbé ike omi yẹn.
But igi yẹn noodles nìkan ló máa ń kókó ń kó mi bẹ̀.
Wọ́n máa gbé ike tó fi ṣẹ̀dá torí iná. Àárín tébù ní stove wọn máa wà. Kí ló ń yà báyìí? You experience a new taste.
Okay.
So this is really hard to use chopsticks.
Ọ̀ pé tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ mẹ́yàn wá láti Nàìjíríà. Ó gbọ́dọ̀ experience gbogbo eléyìí.
So I got it.
Welcome abroad, ṣé o?
I got it. Now try to get it in.
Ṣé o? Gbèsè bẹ́ẹ̀. Welcome abroad.
It's okay, it's okay.
Okay, let's eat it.
Okay, Latina.
Woo!
You're welcome to America.
It's okay.
We're not in America.
Ẹ má dá wọn lóhùn. London lọ lọ London lẹ́lẹ́rẹ́ London tí ò sí kọ̀kọ́.
We're still in London.
Ó jẹ́ kó gírí.
Wọ́n dé Kogi.
So that's what I said when I first came to America. We're not in
Àwọn lè lọ Kogi, wọ́n
No.
America, but we're in London.
ọ̀dà Abuja.
Wọ́n dé Kogi because ibi iṣẹ́ wọn máa ń gbọ́ lọ Kogi but wọn ò dé Oǹdó débi tó máa dé London.
Wọ́n ọ̀dà Abuja.
Wọn ò dé Oǹdó. Wọ́n mọ̀ pé L nìkan ló yàtọ̀ lóńdó àti London.
This is how a Nigerian eats. This is how an American eats.
Bí fídíò máa ra jí. Where are you going? Ondo State. Ní international airport.
Yeah.
Oh no. Oh no.
Ǹjẹ́ play video yẹn fún ẹ?
Ah, Bọ́lá ní gbogbo ẹlẹ́fọ̀n.
Ó lọ sí Ondo State International Airport.
Ǹjẹ́ play ẹ̀ fún ẹ? A lè yẹ dáadáa bí difference
Ẹ ó ṣọ̀ fún mi.
This is
between America ẹ̀dùn bá ti wà ní airport in America. Mọ̀ pé tó bá ń sọ̀rọ̀ ó máa clear sí Naija jẹ́ play fún ẹ. The plane is leaving now. Bẹ́ẹ̀ni speaker wọn ti gbẹ́ mi wèrè.
this is how a Nigerian eats.
Airport Naija.
Exactly àkọ́kọ́ ló pọ́n bọ̀.